Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Àjà ló lẹ́rù, irọ́ ni pẹ́pẹ́ pa.
Bẹ́ẹ̀ni.
Àjà ló lẹ́rù, irọ́ ni pẹ́pẹ́ pa.
Ọ̀yá gbéra ńlẹ̀.
Máa fọ̀.
Òye ẹ̀sọ́ ọmọ ogun jàlá. Ó ti yá wọlé kanlẹ̀.
Ọmọ Oníkòyí yẹ́s.
Káàbọ̀.
Ọjọ́ iwájú àwa Yorùbá ń kọ mí lóminú.
Ó dàbí nǹkan o.
Mo kéékèèké, irọ́ ni wọn ò létí káwí ká gbọ́.
Wọn kì í gbọ́rọ̀.
Kàkà kí wọ́n mójútọ́jọ́ iwájú ọmọ aládé, inú níbí ni wọ́n ń bá kiri.
Àbòsí òjò wọn gbádùn o.
Ìwà ọ̀tẹ̀ ń dọmọ Yorùbá láàmú. Olúwa ti fẹ́ mú wa délé, ẹ tún wá fẹ́ domi ìtúsílẹ̀ nù.
Ah, ọ̀rọ̀ wọn sú yẹ o.
Kàkà kẹ́ ẹ fọwọ́sowọ́, kẹ́ ẹ gbárùkù tí Aṣíwájú Bọ́lá Ahmed tí í jẹ́ Tinubu àti lọ síwájú àwọn ọmọ Yorùbá, ẹ tún lọ sowọ́ papọ̀ pẹ̀lú àwọn ọlọ̀tẹ̀ láti ta oríire ọmọ aládé fáwọn afibisólóore.
Àbí. Ọ̀tẹ̀ ní ń bá kiri.
Kùrùkẹrẹ kùrùkẹrẹ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ẹ sì fẹ́ somi ọkà domi ìwẹ̀ lórílẹ̀‐èdè.
Wọn ò ronú o.
Gbogbo ojúlówó ọmọ Yorùbá tí ń bẹ nílé, tí ń bẹ lókè òkun, ogun ọ̀hún tó ń yá o.
Ẹ dira.
Ogun tó ti yá.
Ó ti yá o.
Ogun kùmọ̀, ogun àdàkọ́ lógun tí mò ń wí.
Bẹ́ẹ̀ni.
Ogun àfojúfẹ́ni mọ́finúfẹ́ni tí ń bẹ láàrin àwọn ọmọ aládé ni.
Bẹ́ẹ̀ni, ogun lé ni o.
Ogun tálájà ká tó dìbò ààrẹ òṣèlú níjọ́sí, ọmọ aládé tó ń wọlé tán, ogun ilé tó ń ṣẹ́yọ. Ọmọ Yorùbá, níbo là ń rè?
Ọ̀rọ̀ ṣe ní kàyéfì o.
Ìbò sí o, ìbò sí o.
Òyìn ké gbàǹjarè o.
Ìbò sí o. Oníkòyí, èmi ń ké o.
Ó ń ké o.
Mò ń ké o.
Ó ń ké dandan.
Ẹ mọ́ túra lẹ̀, gbogbo ọmọ Yorùbá.
Ẹ dààmú rẹ o.
Àwọn kan tó ti dìde ọ̀tẹ̀, wọ́n ti dìde ọ̀tẹ̀ lórí ètò ìbúra tó fẹ́ wáyé ní May 29.
Bẹ́ẹ̀ni o.
Wọn ò fẹ́ kó wáyé o.
Bẹ́ẹ̀ni o.
Ọmọ Yorùbá, ẹ dààmú rè.
Ẹ dààmú rẹ o.
Ẹ dààmú rè.
Ẹ dààmú rẹ o.
Àwọn ọmọ Yorùbá kan tó ti ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ọlọ̀tẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Kò sí rọ́ńbẹ́ o.
Ohun tí wọ́n ṣe lọ́dún 1963 àti 1993 nígbà yẹn ni wọ́n tún fẹ́ ṣe.
Iná tó fẹ́ ṣe o.
Kékulé ọ̀yà gbọ́ kó wí fún toko.
Ẹ tètè.
Káwọn àdán ó gbọ́ kán lọ rò fó bẹ̀.
Kí a máa sọ fúnra wọn o.
Ǹjẹ́ tá a bá rí Fúlàní àbáwúsá, tá a bá rọ́mọ Ìgbò tí ń dìde ọ̀tẹ̀ pé kíjọba ọmọ bọ̀ sọ́wọ́ ọ̀ràn Yorùbá, ǹjọ́ yẹ ká tún rọ́mọ Yorùbá tí ọmọ pẹ̀lú wọn dáná ọ̀tẹ̀ lábẹ́nú?
Àbí. Ó yanilẹ́nu.
Ó ṣe ẹni agbójú okùnlé ọ̀jẹ̀ ni agbá aráalé ẹni ní í ṣe ní ẹ̀bì tí ó pé rà.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o.
Ẹgbẹ́dẹ́ fẹ́ni tó wọlé ààrẹ òṣèlú gẹ́gẹ́ bí olórí oko.
Dandan nìyún o.
A máa dìbò, a máa wọlé.
Bẹ́ẹ̀ni.
Ńlọrin ta kọ́kọ́ ń kọ nílẹ̀ yìí níjọ́sí.
Bẹ́ẹ̀ni.
Àwa dúpẹ́ fọlúwa.
Ọlọ́run ṣé o.
A ti dìbò, a sì ti wọlé ààrẹ gẹ́gẹ́ bí olórí oko.
Bẹ́ẹ̀ni, a ti gbé.
Kí wàá lẹ tó ń pè fúnjọba fìdí ẹ sí, ẹ̀yin òpònú aláìlérò?
Àwọn tí ò ní làákàyè.
Ǹjẹ́ tó bá jẹ́ Àtíkù Abubakar àbí Peter Obi ló wọlé ààrẹ òṣèlú, ǹjẹ́ ẹ lè gbà kẹ́yìn ìjọba fìdí ẹ sórí ipò?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàlàyé ká gbọ́.
Wọn ò lè ṣerú ẹ̀.
Orí yín ti burú, gbogbo ẹni tí ń gbèrò ìjọba fìdí ẹ, ayé yín sì máa polúkúrú musu ni.
Ọ̀sọ́pọ̀lọ́ lórí
Bẹ́ẹ̀ gbọ́n bí ifá, kẹ́ ẹ mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, ayé yín á doríkodò bí ọ̀rọ̀ ọ̀rọ̀ àgbò.
Ayé wọn òrùn wómúwómú ni o.
Gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, tó yẹ kẹ́ ẹ dá sọ̀rọ̀ náà, ẹ sọ̀rọ̀.
Ẹ̀yin aládé wa. Bẹ́ẹ̀ni.
Níṣẹ́ lẹ mọ́wọ́ àpérò lẹ́rán.
Kí ló dé?
Ẹ wá mí kanlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ wá káwọ́ gbéra.
Ó ga o.
Àwọn tí ń gbógun pé wọn ò ní búra fúnràn Yorùbá, kí lẹ rí ṣe sí wọn? Ẹ fún wa lálàyé ọ̀rọ̀.
Ẹ jẹ́ á gbọ́ o.
Èmi ò lè jẹ́ nìkan sọ mí lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Làwọn ọba nílẹ̀ Yorùbá ń sá fún.
Wọ́n kú olè tó yẹlé bàbá rẹ̀.
Ọmọ Yorùbá sì ń dèrò ẹ̀yìn lọ́wọ́lọ́wọ́. Ayé wa ń jẹrà, ó sì dín lójú gbogbo wọn.
Ọ̀gá o.
Oore tí ń bẹ níwájú tó kù díẹ̀ kó tẹ Yorùbá lọ́wọ́, àwọn ọlọ̀tẹ̀ Yorùbá tó fẹ́ da oore náà sí kòtò.
Àwọn wèrè.
Gbogbo ọba aládé wa nílẹ̀ Yorùbá, gbogbo yín pátá lẹ níwọ̀ ọ̀tẹ̀ lọ́wọ́.
Ṣé ń gbọ́ o? Bẹ́ẹ̀ni.
Èyí ti ṣe tẹ́ ẹ yọjọ́ púpọ̀ nílẹ̀ yìí.
Ah, ó ga.
Ẹ ti rójú olè nílẹ̀ yìí, kí ló ṣe tẹ́ ẹ lè mú wọn?
Bí ọlọ́mọ akin ọ̀gbọ́dọ̀
Bí retí ń bọ̀ yìí bá lè bọ́mọ̀ràn Yorùbá lọ́wọ́, gbogbo yín pátá lẹ́ sàbámọ̀.
Ó tún di gbére nu.
Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nídìí ọ̀rọ̀ ọ̀hún pé kí wọ́n má ṣe búra bá síwájú Ahmed tí í jẹ́ Bọ́lá, gbogbo wọn pátá la mọ̀.
Àbí. Gbogbo wọn la mọ̀.
Mo lórúkọ wọn lọ́wọ́, wọ́n tún ní gbọ́dọ̀ sórúkọ wọn. Bójú bá ń ṣe pin, à ń yọpin ọ̀hún ojú ni kójú ó lè mọ̀ pé ṣe lòún lọ́bùn.
Bẹ́ẹ̀ni o.
Àní ẹjẹ́ apariwo wọn ká yọrí sí ọwọ́ wọn kí wọ́n ó lè mọ̀ pókù tí wọ́n sin, ẹsẹ̀ rẹ̀ ti yọ síta, ó ti hàn fáyé rí.
Ẹ jẹ́ gbàǹjarè wọn. Kí wọ́n lè mọ̀ pọ̀ sí
Ikú tó bá fẹ́ pa ni sáà gbọ́dọ̀ mọ bí ikú ti fẹ́ wá ni.
Ó di dandan o.
Àbàwọ́n tí wọ́n ń ta báràn Yorùbá lọ́wọ́ kó tó mọ́ lára wa ọ̀nà àjìn.
Bọ́yá ló ṣe lè mọ́.
Ẹ̀yin ń sọ wípé kí n má pariwo wọn.
Àbí?
Àwọn ò sì sinmi láti daṣẹ́ ìran ọmọ Yorùbá lójúdé.
Wọn ò sí ní ọ̀tẹ̀.
Ojoojúmọ́ ni wọ́n ń gbèrò pé kọ́mọ aládé ó ṣubú.
Ọ̀gá o.
Ó ní iye ọjọ́ tí mo fi jáde nílé láti ṣètọpinpin kí n lè rórúkọ wọn.
Ìwádìí ò já sùn.
Ẹ wá gbọ́ o, èmi ò ní ṣe wàhálà àṣedànù láyé.
Bẹ́ẹ̀ni.
Mo forúkọ gbogbo yín pátá sí rìsáàfù.
Ó lè pẹ́ ni a sì
Ẹ̀yin ọ̀bàyéjẹ́ nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ ṣe bó ní kò yí ò lè mọ̀ yín. Ẹ ṣe bọ́mọdé mi ọmọ nǹkan kan ni èmi tí mo tọpinpin ju oníṣẹ́ ẹkú lọ.
Kò yé wọn ni.
Ẹ̀yin ẹ sáà mọ̀ sokùn ọ̀tẹ̀ nìṣó níwájú, Ìkòyí á mọ̀ forin túbọ̀ lẹ́yìn.
Orúkọ wọn sì ń bọ̀ o.
Ẹ kóra jọ, ẹ̀ ń pètè ọ̀tẹ̀ tó tó bá òun.
Àbí?
Ẹ wá lóní kò yí ò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ wíjọ́.
Kò yé mi o.
Ẹ mọ̀ pẹ́ni tó gbàdí òtòṣì ó ti gbé ta láròká láyé.
Ó ṣe o, bẹ́ẹ̀ni.
Wọ́n rí mi lábẹnu gan, wọ́n wá fẹ́ fètò owó dí mi lẹ́nu.
Bẹ́ẹ̀ni o.
Mo wá jí ó yé wọn pé tó bá jówó lẹ fẹ́ fi ràfẹ́ ọmọ Yorùbá lọ́kàn mi, owó yín ò wúlò.
Kò sí tá a fowó yín ṣe.
Ẹni ó kú la ní òkú re, ẹni ó rùkú wá látàjò òun tó ń rùkú kọjá ojúde rẹ̀ nílé.
Ó dàbí nǹkan.
Ẹni àní ó gbẹ́ sàárì òkú, ìyẹn tún gbẹ́ kànga, ayé wa polúkúrú musu.
Ọ̀pàrípo.
Ẹni àní ó wájó lóde òkú, ó gbọ́wọ́ ọjọ́ ijó òbálùmú níṣe ní gbẹ́sẹ̀ lódòdì.
Ṣé nǹkan ò ti wá ṣẹlẹ̀
Bẹ́ẹ̀ bá sì ráwọn ọlọ̀tẹ̀ ọ̀hún, ọ̀pọ̀ nínú wọn ló tara Tinubu dẹni gíga.
Àwọn èèyàn rádaràda.
Ọ̀pọ̀ wọn ló sì tara Àkànbí di gbajúgbajà.
Àbí?
Olúwa lu aṣíwájú fún wọn tán, wọ́n wá fẹ́ fi gbọ̀ngbọ̀n ra fọ́gbá oore.
Aláìmoore ni ẹ́.
A ṣe ẹ̀dúpẹ́ tẹ́ ẹ lọ́wọ́ ṣètò ìpolongo Àkànbí, torí tẹ́ ẹ bá jáde ní ẹ̀yin lẹ́ bá gboríyìn tó pọ̀.
Ọlọ́run ṣe. Ó ṣé Ọlọ́run.
Kí lẹ fẹ́ gbà nínú kọ́mọ Yorùbá ó dèrò ẹ̀yìn?
Kò yé mi o.
Kí lẹ fẹ́ rí nínú kọ́mọ aládé ọmọ ṣẹrú lọ́kànrin kéṣe?
Ó dàbí nǹkan ẹ bá bí wọn o.
Ó kúkú yé wa pé bí Tinubu ṣe wọlé kò dùn désàlẹ̀ ọkàn yín. Ẹ fẹ́ kọrin yọkọlú yọkọlú, Olúwa ló pé rọ́ ni.
Kò dùn mọ́ wọn Wọ́n fẹ́ yọ̀ wọ́n
Eré tájà yín fogún ọdún sá nílẹ̀ yìí, ìrìn ayọ̀ ló jẹ́ fẹ̀sìn Àkànbí ọmọ olódòdẹ náà nígbẹ̀yìn.
Adúpẹ́ o.
Ọ̀pọ̀ ẹni afọkàntẹ̀ nílẹ̀ Yorùbá pé bóyá wọ́n lè mú tẹ̀síwájú bọ́mọ aládé nílẹ̀ Yorùbá tó bá yá.
Bẹ́ẹ̀ni. Àwọn rádaràda.
Àwọn gan ni wọ́n lọ dìtẹ̀ pọ́mọ aládé òní rọ́nà lọ ṣe é rójú ayé lóde.
Ẹ ti rójú wọn àbẹ́ẹ̀
Aníkọ́mọ Yorùbá gbapò ààrẹ òṣèlú kọ́nà òsì fọ́mọ aládé, ẹ tún kóra yín papọ̀ ẹ̀ ń sọ̀tẹ̀.
Àwọn wèrè.
Ẹ dúró ná, ta ló kó bàràn Yorùbá gan-an?
Kò sí ẹ̀yé mi.
Àbí èpè ọba Olẹ̀ ló sì ń jà wá lọ́wọ́lọ́wọ́?
Àṣì ẹ̀ mọ̀.
Ṣebí níjọ́ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ó yẹ ká rọ lọ́dẹ orí ọ̀yá ni.
Bẹ́ẹ̀ni, ọ̀yá ti rí pé dànù.
Àbírú ogun wo ní ń jàran Yorùbá gan? Ọ̀rọ̀ ọmọ Yorùbá wá ń ṣe ni ní kàyéfì.
Ó ṣe ní kàyéfì o.
Ibi olórí Haúsá bá ń lọ ní gbogbo Haúsá ń dojú kọ.
Bẹ́ẹ̀ni, ibi olórí
Ibi aṣáájú ọmọ Yíbò bá ń lọ ní gbogbo wọn mọ̀ rebẹ̀.
Wọn kì í yapa àdé ọ̀gá.
Ìran Yorùbá nìkan lẹ̀yà tí ń pín wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọ̀rọ̀ Yorùbá sú mi o.
Olúwa ṣe kẹwàá tó ìwà rìkísí òun tẹ̀m̀bẹ̀lẹ̀kun ló ń kó bá wa.
Ó sú mi o.
Ọmọ Yorùbá, kàńdá ti pọ̀jù nínú ìrẹsì wa, èpò ti pọ̀jù nínú àlìkámọ̀.
Pọ̀jù, àwọn alábòsí ti pọ̀jù.
Ìjà ẹ̀sìn tí ń wáyé nílé Ifẹ̀ òòyè lágbo, nílé Àbúùtẹ́ ní lọ́wọ́lọ́wọ́ láàrin Mùsùlùmí àtàwọn olóró Ifẹ̀. Ọọ̀ni Ifẹ̀ Kábíyèsí Olúbùṣe ẹ̀rí ogun.
Kádé ó pẹ́ lórí o.
Ilẹ̀ rí sọ sọ́rọ̀ ọ̀hún o. Àgbà òsánì wọjà kórí ọmọ tuntun ó wọ́.
Bẹ́ẹ̀ni, ẹ bá yanjú.
Gómìnà Adémọ́lá Adélékè, wọ́n lẹ́yìn náà ò sọ nǹkan kan, níṣẹ́ lẹ mọ́wọ́ lẹ́rán tẹ́ tún káwọ́ gbéra.
Kí ló ṣe o?
Abẹ́ rò pé káfẹ́yìntì lọ́fíìsì lẹ́jẹ́ gómìnà lé lórí ni. Gbogbo bí ogun bá ti fẹ́ ṣẹ́yọ, ẹni láti máa pẹ̀tù síjà.
Ẹ tẹ́tí gbọ́rọ̀ o.
Ẹ̀yin ọdẹ wa nílẹ̀ Yorùbá, mo kí yín kú iṣẹ́ o.
Dànsákì yín.
Àtẹ̀yìn ọlọ́pàá tẹ́ ń bẹ nílùú Òkò, Ọ̀là, Òrò Àgọ́, Ajégúnlé àti Rabọ̀n.
Bẹ́ẹ̀ni. Gbogbo wọn. Bẹ́ẹ̀ni o.
Gbogbo ọdẹ àtàgbófinró tí ń bẹ nílùú Òmùgò, mo kí yín kú iṣẹ́ takuntakun.
Ẹ kú iṣẹ́ o.
Gbogbo ọlọ́dẹ Òkè Ọ̀yàn àtọwọ́ Akájọlà náà ni mo ń kí, mo ṣe sàmọ́ sáńgúdù.
Ránkàdédè.
Ariwo àwọn onísùmọ̀mí tí mo pa lórí bí wọ́n ṣe ń jínigbé láwọn agbègbè ọ̀hún níjọ́sí làwọn ọlọ́dẹ àtàgbófinró náà gbọ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọgbó ọ̀hún ní kíákíá.
Bẹ́ẹ̀ni. Kí alẹ́ ti múṣẹ́ ṣe.
Wọ́n ti ń ráwọn ajínigbé ọ̀hún mú ní kọ̀ọ̀kan. Adúpẹ́ f'Olúwa. Ọ̀nà Ìkìrun sọ́sọ́gbó, Ìbàdàn sílùú Èkó, ọ̀nà Ìjẹ̀bú, ọ̀nà Ẹ̀gbá, ọ̀nà Ìgángan, mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ náà níbẹ̀.
Ó léwu o. Ẹ bá wa wọnú bẹ̀ náà.
Gbogbo ajínigbé tọ́wọ́ bá ti bà, ẹ dúró tì wọ́n gbágbágbá o.
Bẹ́ẹ̀ni o, ẹ dúró tì
Wọn ò gbọ́dọ̀ dojú ọ̀rọ̀ ọ̀hún rú.
Ẹ jẹ́ àmọ́ bí ẹjọ́
Kọ́mọdé pa lọ la rí àníràbọ̀ wọn. Torọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjà, wọ́n lè tójú wa mú wọn lọ kí wọ́n lọ fi wọ́n sílẹ̀ ní kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni o, parọ́.
Kí n tó kẹ́rù sọ́kọ̀ pélé yá, Ẹ jẹ́ ń kí àwọn igi tí ń bẹ lẹ́yìn ọgbà tí ó jọ̀gbà owó.
Dandan ni.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ takuntakun láti pé kójú ọmọ tìran Yorùbá nu, ẹ jẹ́ ń kí wọn.
Wọ́n ṣe o.
Torí tá a bá ṣe ni lóore, ọpẹ́ là á dá. Ẹni tó dúpẹ́ oore á tún rí mí gbà.
Bẹ́ẹ̀ ni, yóò rí mi gbà.
Bàbá wo lóyè Bísí Àkàndé, ẹ ṣeun ṣeun.
Ránkàdé bàbá.
Professor Wọlé Ṣóyínká, mo kí yín o.
Bàbá ìmọ̀.
Governor Ṣèyí Mákindé, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́.
Olóríire gómìnà.
Ẹ kú àdúró tì, ẹ ní kánjú kú.
Ẹ ṣé o.
Nyesom Wike ní Rivers náà, mo kí wọn.
Ọkùnrin ogun.
Ẹnìkan bí ẹgbàágbèje èèyàn atófisí ogun rán ní Nyesom Wike náà ní Rivers.
Ọ̀parọ́.
Governor El-Rufai, mo kí yín kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé o, akíkanjú nu.
Governor Ganduje, ẹ ní mòsì láíláí.
Ẹ ṣé o.
Ẹ bá ń kí Adams Oshiomhole lẹ́dọ́.
Ẹ ṣé o.
Kẹ́ ẹ wá bá ń kí Akérèdọ́lù, gómìnà pínlẹ̀ Ondo nu, àríṣẹ́ wọn.
A rí o.
Governor Abíọ́dún Oyèbámijí, mo kí yín o, gómìnà pínlẹ̀ Èkìtì.
Wọ́n ṣe ìgbìyànjú.
N ò wá ní kọrin ewì kí n má ṣe kí Láyí Muhammed pẹ̀lú gómìnà Yahaya Bello ní Kogi, Alhaj Isiaka Oyètọ́lá, Governor Dàpọ̀ Abíọ́dún nípínlẹ̀ Ògùn, Babájídé Sanwó-Olú nílùú Èkó ńkọ́, Gbàjàbíàmílà, mo kí yín kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé bàbá. Wọ́n ṣe o. Wọ́n gbìyànjú. Wọ́n ṣe o, ẹ ṣé o.
Ayọ̀ Fáyọ̀sí Òṣòkò mọ́lẹ̀ ẹkùn tágìrì gbére ẹ̀ níjà.
Ọ̀kàrẹ̀ mọ fẹ́rí pé mo
Teslim Fọlárìn, wọn gbàgbé yín o.
A lè gbàgbé.
Ọ̀gbẹ́ni Adélábù Adébáyọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
À ń kí yín o.
Honourable Jimoh Ibrahim.
Ẹ ṣeun ṣeun.
Honourable Olúṣọlá Òkè.
Ẹ ṣé o.
Ìbíkúnlé Amósùn nípínlẹ̀ Ògùn ńkọ́.
Àdúpẹ́.
Babátúndé Rájí Fáṣọlá, ẹ bá ń kí Káyọ̀dé Fáyẹmí náà ní gbàgbà.
Ẹ ṣé o.
Pẹ̀lú Abdulrahman Abdulrasaki, àfínjú gómìnà ní Kwara.
Gómìnà dáadáa.
Honourable Abdulhakeem Adéyẹmí nípínlẹ̀ Ọ̀yọ́.
Nípínlẹ̀ Ọ̀yọ́, akí.
Honourable James Faleke nílùú Èkó ńkọ́.
Akí ẹ̀yin náà o.
Honourable Rukayat Gbémisọ́lá Sàràkí nílọrin.
Obìnrin rere
Senator Adéyẹmí Smart ní Kogi. Nuhu Ribadu, àwọn tí Nasarawa nù, mo kí yín, ẹ ṣeun ṣeun.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Lọ́lá adániwáyé Ọlọ́run àánú, ẹ̀ ní mọ̀sí.
Àmín o.
Mo kí gbogbo aládé wa nílẹ̀ Yorùbá o.
Ẹ ṣé àmọ́ lóore o.
Ọọ̀ni Ifẹ̀, kábíyèsí Olúbùṣe ẹ̀rí ogun.
Adé ó pẹ́ lórí.
Ọba Akíolú Ridwan, ọba of Lagos.
Kábíyèsí o.
Olójúdó tìlú Ọ̀ṣun Àrùwẹ̀ ńkọ́.
Nọ́mbà 3 nílẹ̀ Yorùbá.
Olúwo tìlú Ìwó, ọba Àwùjalẹ̀.
Ẹ ṣé o.
Àtọwọ́ Ọbọ̀kún Jẹ̀ṣà mọ́dọ̀ Pánàdà.
Kábíyèsí.
Olóbu tìlú Ìlóbù.
Akínyìn o.
Òṣèmọ̀wé nípínlẹ̀ Ondo ńkọ́.
Àwọn aládé nu.
Sultan ní Sokoto.
Akínyìn o.
Emir ní Kano.
Kábíyèsí.
Mo fi yín kí gbogbo aládé káàkiri nílé lóko.
Kẹ́mi Ọláògùn o.
Ẹ kú àdúró tì o, ọmọ Yorùbá ń wárí fún yín náà nípò àgbà.
Ẹ ṣé o.
MC Olúọmọ lọ́sọ̀dì, mo kí yín kú iṣẹ́ takuntakun.
Bàbá àgbàlagbà.
Ẹ bá ń kí Kókó Zaria kó náà ó gbọ́.
Powerful man.
Olú ayé Wàsíù Àyìndé, wọn ò gbàgbé yín o.
Ọba Fújì worldwide.
Mo fi yín kí gbogbo òṣèré tíátà ní abẹ̀hún, kárí ilé kárí oko.
Tampan ANTP akínyìn o.
Mo kí yín Alright Music tí ń bẹ lóṣòdì Èkó, àfínjú mákẹ́tà tó gbayì tó gbára wọ̀.
Àfijù mákẹ́tà nìyẹn wọ́n tàn káàkiri lóko.
Comrade Ajíbọ́lá Ọládìméjì Máyọ̀wá Olúọmọ.
Bàbá àgbàlagbà.
Pàdípàdé Oníkòyí ṣẹ̀ṣẹ̀ ń lọ. Ṣé kò sí wàhálà ní abẹ̀hún?
Ìmùlẹ̀ Oníkòyí nìyẹn.
Sálàáfíà lọ wà sọ́wọ́ ń yá. Comrade Ajíbọ́lá pàdí mi, ènìyàn mi ni, ẹni tó dára bí egbin.
Ajíbọ́lá ìwọ là ń kí o. Èèyàn dáadáa nù.
Comrade Ọládìméjì Máyọ̀wá náwó náwó ni tí ń bu náírà bí ọ̀sọ̀ọ̀sọ̀.
Ọmọ làtọwọ́ kan.
Ọlálékan ló ń bọ́ ẹ̀sọ́ kò yí oògùn ọmọ agbọ̀nyùn.
Ẹkùn.
Èmi nìjì líle tí ká sọ lórí ìkọ́.
Bẹ́ẹ̀ni.
Omi ata ni mí tó dúró tìkanra tìkanra.
Ọ̀kárí ọmọ.
Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọ bá pèdè ní gbogbo lẹ̀kílẹ̀.
Ẹkùn tágìrì gbé.
Mo ké mara lé, ara lé ń sá kíjokíjo. Mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kẹ́niyàn ti sá jìnnìjìnnì.
Jìnnìjìnnì á bò wọ́n.
Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró.
Ọ̀kárí akíkanjú.
Mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn.
Ọ̀kárí akíkaka.
Èmi ni kò yé ẹ̀ṣọ́ arógun má fi tìbọn ṣe.
Bẹ́ẹ̀ni.
Yan bí nlólú ọmọ ọlọ́tà ẹ̀gbin, ọmọ alérí ikú kangun kó tó ń poro wọ́dún ọlọ́tẹ̀.
Ẹ̀ṣọ́ o.
Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ́ kíra wa pa òfìrè pàdé.
Àṣẹ o.
Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan.
Àmì àṣẹ.
Èmi lọ́lálẹ́kan ní kò yí àdìílẹ̀dógún.
Àti mọ̀ ìwọ náà ni.
Kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ.
Ẹyẹ méjì ìjàsà.
Ẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá.
Ọ̀kárí.
Àlùjẹ̀nu òkè tí ń yápa láìgbọ́ràn.
Ọ̀kárí Ọlálékan Oníkòyí àròní ọ̀wálé. Akékaka lójú ọlọ́rọ̀.